Tó bá jẹ́ ọba, ó jọba, ipò bàbá ẹ̀ ló bọ́ sí yẹn.
Akramakumullah.
So ó lè máa, tí ò bá kí ń bá wọn ṣe òòṣà, tí ò kí ń bá wọn ṣe nǹkan tó ń fẹ́ ṣe, ẹ filẹ̀. Tó bá kú, orò ìdílé, orò ìlú, kíní tí wọ́n fẹ́ ṣe yẹn, kán má fi ṣe.
Allah.
Kán sin nílànà Ẹ̀sìn ẹ̀.
ẹ̀sìn rẹ̀.
Tó bá jẹ́ Christian, kí wọ́n sin ìlànà ẹ̀sìn ẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Ó gbé lọ sí house, ọ̀pọ̀lọpọ̀ wọn lè buwọ́lù látàyè Daniel. Ó gbé lọ, Daniel lo ọdún 8, wọ́n pàṣẹ síra wọn, wọ́n ń ṣe kí ni wọ́n. Ìgbà tó di ọdún tí Dàpọ̀ Abíọ́dún tó jẹ, wọ́n ti ń gbé lọ, wọ́n ti ń gbé lọ àwọn house yẹn, wọ́n fẹ́ àwọn Òṣùgbó, gbogbo ẹ̀rù ń bà àwọn yẹn torí wọ́n ń dẹ́rù bà wọ́n.
Abíọ́dún
Tẹ́bá tó bẹ̀rẹ̀ tọwọ́ bọ̀ ká wọ́n rọra ń pẹ́ kalẹ̀, pẹ́ kalẹ̀, pẹ́ kalẹ̀ fá làwọn tó jẹ́ mùsùlùmí ní house làwọn bá ní àà
Káì. Ṣe tẹ̀fíìsẹ̀.
Ẹgbẹ́ wa, ẹ jẹ́ ká pàṣẹ.
Allahu akbar.
Wọ́n dẹ̀ pàṣẹ.
Allahu akbar.
Ọba yìí ló ṣe ètò yẹn.
Allahu akbar.
Ó di òfin. Mo dẹ̀ rò wípé a ti tó ọba méje ní Ogun State
Allahu akbar.
tí wọ́n ti lo Gazette yẹn, bẹ́ẹ̀ ni, tí wọ́n ti lò ó lé lórí.
Òfin yẹn. Akramakumullah. Allahu akbar. Ọba Síkírù Adétọ̀nà yìí.
Síkírù Adétọ̀nà òun ni. Ìyẹn ló jẹ́ ká wò ó nígbà tí Rábítà fẹ́ ṣe conference níjẹ̀bú Òde
Akramakumullah. Bẹ́ẹ̀ni sà.
pé nǹkan tá a fẹ́ ṣe yìí, kò nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá, kò sẹ́ni tó tó lọ́jọ́ orí.
Alákọ̀ọ́kọ́.
Àkọ́kọ́ nìyẹn. Kò sẹ́ni tó ṣáájú ẹ̀ dé ìpèrè bàbá ẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ wàá bá a pẹ̀lú wàkíwà.
Allahu akbar.
Kò jọba tán kó bá kéèyàn dàgbà, kó àdàgbà jẹ́ ràúfù.
Ó dàgbà yọwọ́ kọ́wọ́.
Kó dàgbà yọwọ́ náà ni àdàgbà yọwọ́ kọ́wọ́ rárá pé kó máa wí gbó, kó máa wí gbá, máa wò, kó máa ṣe.
Kò ń ṣe afsa dúwà.
Rárá. Wọ́n ṣe innal muluka
Akramakumullah. Iza dakhalu qaryatan afsadu.
Afsaduha.
Akramakumullah.
Bismillahir Rahmanir Rahim. Innal muluka idha dakhalu qaryatan afsaduha.
Wa ja'alu a'izzataha azillatan.
أهلها أذلة كذلك يفعلون.
Kò ṣe bẹ́ẹ̀.
Allahu akbar.
Pé innal muluka, àwọn ọba, idha dakhalu qaryatan, tí wọ́n bá wọ ìlú kan, Wọ́n bàjẹ́ ni.
Idha afsaduha. Wa ja'alu a'izzata ahliha azillatan.
Àwọn èèyàn yìí ibẹ̀, àwọn èèyàn pàtàkì ibẹ̀, wọ́n sọ wọn di yẹpẹrẹ.
Wọ́n máa gbẹ́sẹ̀ lé àwọn ìyàwó wọn.
Wa kadhalika yaf'alun.
Bí wọ́n ti ṣe nu o.
Allahu akbar.
Alukurani ló sọ yẹn.
Àmọ́ bá Síkírù Adétọ̀nà yìí.
Ọba kò ṣe bẹ́ẹ̀.
Allahu akbar. Allahu yarhamu.
Ní ẹ̀yìn Rábítà fẹ́ wò pé ẹ jẹ́ a fún ní amiru mulukil muslimin.
Akramakumullah.
Nígbà ó tó kélé jẹ aláṣẹ gbogbo mùsùlùmí, àwọn ọba mùsùlùmí.
Àwọn ọba Wọ́n sì wé láwàní rẹ̀. Allahu akbar.
So ní Rábítà fi ṣe.
Allah.
Now, ẹni tó kú yìí, Buhari tó kú, àsìkò kan náà ó sún mọ́ra wọn.
Ìpadà àwọn méjèèjì sọ́dọ̀ ọba tó dá wọn.
Bẹ́ẹ̀ni, ó sún mọ́ra wọn.
Allahu akbar.
Ìsúnmọ́ra wọn yẹn, a rí pé hadith tó ní pé al-arwahu junudun mujannada.
La ilaha illallah.
Mujannadatu.
Sallallahu alayhi wa sallam.
Ma ta'arafa minha.
Battalion làwọn ọmọ ogun máa ń wà. So ẹ̀mí náà battalion ni ó wà. Ma ta'arafa minha
Ìtàlàfà.
Ọmọ ogun yìí tó bá ti rí pé inú ọmọ ogun ọ̀dọ̀ òun náà ni tí wọ́n wọṣọ kan náà, tí wọ́n ní àmì tán fi mọ́ra wọn, ìtàlẹ̀fà, wọ́n pàdé, wọ́n rẹ̀.
Allahu akbar.
Wa ma tanakara minha ikhtalafa.
Tí wọ́n bá ti rí pé eléyìí ìṣara wa o, ìtàlẹ̀fà, wọ́n sì pa síra wọn, wọ́n yà para wọn.
Wọ́n yà para wọn. Allahu akbar.
So a rí i pé wọ́n sún mọ́ra lẹ́mìí, wọ́n sún mọ́ra níwà, wọ́n sún mọ́ra níṣe
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
náà fi papọ̀.
Allah.
Nígbà tí Buhari náà wà ní kínní, inú àwọn tí máa ń rìn mọ́ bàbá yìí jẹ́ kan.
Ah, ah, Allahu akbar.
Ìgbà tó wà lórí ìjọba, bàbá yìí jẹ́ kan nínú àwọn tí rìn mọ́, tí ó ń súnmọ́, tí wọ́n tó sì bọ̀wọ̀ ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
So àwọn méjèèjì Wọ́n jìjọ jẹ́ mùsùlùmí.
Àwọn méjèèjì tún jọ wọ́n jọ jẹ́ mùsùlùmí. Wọ́n tún jọ wà náà mu'ammarin, ẹ̀mí wọ́n gùn.
Bẹ́ẹ̀ni, kódà bẹ́ẹ̀mi Buhari ogun tó bàbá yìí, àmẹ́mí ẹ̀gùn.
Ti bàbá náà, àmọ́ ó kọjá 80, eré kọ́.
Ah,
Eré kọ́.
So eré kọ́.
Akramakumullah.
Ẹ̀yìn ó sì kọjá 80 yẹn, Ọlọ́run ló mọ iye àdánwò tí wọ́n ti gbé tó ti fò lórí.
La ilaha illallah. La ilaha.
Àdánwò tó ti fò lórí. Ìjọ tó ń lọ ní kíní níbi campaign tí àwọn èèyàn tí wọ́n tán ti sẹ́ẹ̀tì machine gun oríṣiríṣi,
La ilaha illallah.
tán bẹ̀rẹ̀ sí fáyẹ̀ púpúpúpúpúpú, Ọlọ́run ni ò ní ó kú.
Kò tí ì yá.
Torí pé ọkọ̀ tó wọ̀ bullet proof ni. Ọkọ̀ yẹn pẹ̀lú driver ló wá gbé escape.
Allahu akbar.
Ìyẹn ni.
Kai.
Wọ́n tún dán ò lẹ́lẹ́kejì nígbà tí ó ṣèjọba tán tó fẹ́ ṣe birthday l'Àbújá, ibẹ̀ ikú yẹn ni Babátúndé Ìdí Àgbọn bu àkú.
Allahu akbar.
Wọ́n bu omi, wọ́n ti wá poison ẹ̀, òun ni wọ́n gbé fún Túndé Ìdí Àgbọn ló wá padà á gbé omi ẹ̀. Òun náà ti mú báyìí ló ti mọ̀ pé
Allah. Kai.
nǹkan kan ṣe òun.
Allahu akbar. Allahu akbar.
So lòun náà fi kú.
Allahu akbar.
Buhari ò kú.
Allahu akbar. Ó di méjì sá.
Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà tó jẹ́ president ní 2015,
Naam.
eré ní àwàdà ní, eré ní àwàdà ní, wọ́n fi nǹkan kan sínú
Ọ́fíìsì.
Presidential kìíní yẹn.
Bẹ́ẹ̀ni.
Láì pé àfàìfàásímú lónítọ̀hún yẹn ò ní lọ.
Yeah. Contaminated. Kai.
Òun tí ó tó sì mọ̀, tí ó mọ̀ tó fà á símú wú, wọ́n dákẹ́ wọn, irú ẹ̀ ti ṣe Yar'Adua tó kú.
Ah ah.
So àwọn tọ̀hún yẹn tó wò ó wípé kó máa jẹ́ kí ni Yar'Adua, wọ́n ra dákẹ́, wọ́n kàn gbé fly ni. Nígbà tí wọ́n gbé lọ tó dé London, wọ́n láti fa gbogbo ẹ̀jẹ̀ yẹn kúrò pátá, wọ́n fún lẹ́jẹ̀ mi.
La ilaha illallah. Adamul masmuma.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, ọkàn wọn ti balẹ̀ pé kò sí, kò lè escape ẹ̀.
Kò lè escape ẹ̀. Allahu akbar.
Náà bá ń bẹ̀rẹ̀ sí pariwo pé Buhari tẹ́ rí wọn clone ẹ̀ ni. Àwọn á rò pé cloning, ṣé bó ṣe dàgbà náà ni cloning ó ti wá jẹ́ ẹni tó bá clone di ìdàgbà yẹn náà ni ó ti bẹ̀rẹ̀, yóò ti bẹ̀rẹ̀ gbésí ayé ẹ̀. Wọ́n mọ nǹkan tó ń jẹ́ cloning.
Allahu akbar.
Yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ torí mi fẹ́ ká lọ bẹ́ẹ̀.
Akramakumullah.
Kọ́ máa tún wọ́n clone ẹ̀ ni wàlálìkùá wọn clone. Ọlọ́run ló Ọlọ́run ló ṣiṣẹ́ nígbà tó Ọlọ́run Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Pé ajá ilé ò tíì tó.
So ó afẹ́ akọ̀, àwọn tọ̀hún náà fẹ́ wọ́n kọ̀, ó lu ọdún 8 ẹ̀ pé ó pé Pérépé.
Pérépéré.
Ẹni tí wọ́n ní wọ́n clone yẹn o.
Kò kú sórí àga wọn.
Kò kú sórí àga yẹn. So ó gbéjọba kalẹ̀.
Allahu Akbar. Pẹ̀lú rọrùn.
Pẹ̀lú rọrùn. So now, nǹkan tí Nàìjíríà ní nǹkan ṣe. Irú ẹ̀ níjọ́ tí Murtala Muhammed tó kú níjọ́ Jímọ̀ ni.
Akramakumullah.
Mo rántí pé Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Wọ́n ń bọ̀ lágége, mo wà nú mọ́tò, àwọn àfáà Suleiman, àwọn náà wà mọ́tò.
Ni'mal mawla.
Bẹ́ẹ̀ni, àwọn náà wà mọ́tò. So àwọn àgbà bí alọ́gbà ìdí àràbà, ìdí àràbà yẹn àfi wá já sí express. Express yẹn làwa ń gbà bọ̀, là ń tọ̀ bọ̀. Express yẹn ò tí kún tó bẹ́ẹ̀. Làwa ń gbà, là ń tọ̀ bọ̀, là ń tọ̀ bọ̀, la fi dé Òṣòdì. But nǹkan tí bàbá sọ ni pé qad kana ma nakhafu an yakuna.
La ilaha illallah.
Inna lillahi wa inna ilayhi raji'un.
La hawla wala quwwata illa billah.
Wọ́n wá kọ́ lórin.
قد كان ما نخاف أن يكون إنا إلا إليه راجعون.
Àhán. Irú ẹ̀ làbá kọ fún Buhari náà.
Allahu akbar.
قد كان ما نخاف أن يكون إنا إلا إليه راجعون.
La ilaha illallah.
إنا إلا إليه راجعون.
So òun ni àtọ́bá
Àwùjalẹ̀.
Àwùjalẹ̀ àtòun ẹni tá a máa kí ní ìsìn tó jẹ́ bàbá àsìnkú.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ni President Bọ́lá Ahmed Tinubu.
Tinubu. Allahu akbar. Kọ́lọ́n kó túnbọ̀ bá wa gbà wọ́n lẹ́mìí.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Wọn kò bá rọ wọn lójú.
Akramakumullah. Àti president, former President Buhari àti bàbá wa Amiru Mulukil Muslimin, kọ́lọ́n kó bá kí àwọn méjèèjì, kọ́lọ́n kó bá gbàbọ́ wọn. Bisimilahi kul huwa Allah. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Babaláyé wa.